To T2.
Well, my man, you go.
All right then.
That's all right, man.
All right, take care. So, òun lẹ ti rí yẹn, that is part of what we say that works here, that doesn't work. Ẹ má bínú. They just being a little bit inclusive, security check. Ọmọ tó ń ṣe. Ẹgbẹ́ pọn náà ti ń rí mi látẹ̀kan. So, thank you so much as we take you through. Let me turn the camera back on again. The only thing is they can't tell me to stop the camera. So because it's a public place, àfi tó bá jẹ́ pé ó ní other reasons that needs to be told. But for now, we are still live, and I'm going to get on the train that will eventually take me into Terminal 2. And then from Terminal 2, I'll be joining the bus. So that is the beauty of the network. We are still good with the signal. So the signal is still very good. So unfortunately, púpọ̀ náà àwọn èèyàn wa nílé wọ́n ti suffer yín, wọ́n respect the dignity yín, and that is what makes it different between UK. Let me bring it back to my face. That is what makes it different. The reason táwọn èèyàn ṣe fẹ́ gbé ní Nàìjíríà ó pọ̀ gan, because Nàìjíríà ò ní any respect for anybody, kò ní respect for ọmọdé, má bínú, kò ní respect for àgbàlagbà, and you can't live in denial pé Nàìjíríà ó máa sustain ara ẹ̀. Nigeria will not be able to sustain itself for another few more years because pressure tá à ń kó fún Nàìjíríà lójoojúmọ́, it will eventually collapse, especially with the economy and the insecurity. Those two things are a threat, presently to Nigeria, and it is creating a lot of insecurity. And ìlú tí kò bá dẹ̀ ti sí security, I've gone a little bit deeper on the underground, and the network is still very strong. So I'm going to get on the train now, and that way I could get to Terminal 2. Láti Terminal 2, màá lọ wọ bus tó máa gbé mi dé ibi tí mò ń lọ. So that is about it. But for now, we continue to create awareness. Awareness and create until we get the hell out of Nigeria. So let me turn the camera on again. The beauty about it is that UK has a very, very robust transportation system. Tó bá ní transportation system, UK ló ní. They have the best, from one end to the other. It takes you, and that is why we have to say full transportation system oh, the beat one. So I'm going on the train now, which is already departing. How long is it going to depart? Is it going to Terminal 2?
Yes.
All right. Thank you so much. So let me bring it back to my face and find somewhere to sit. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí pé ìran Yorùbá máa bọ̀. Ẹni tó bá ní àní bọ́ nínú wàhálà àti ìdààmú yìí, á máa bọ́, ó kù díẹ̀ ni. It might take some time, but definitely, the zoo will collapse. Ó gbọ́dọ̀ collapse. Kò sí bàbá ńlá ẹni tó lè sọ, a gbọ́dọ̀ collapse ẹ̀. So ó gbọ́dọ̀ collapse because ó ti ní millions of Yoruba people lára. It's a shithole country, and the end of Nigeria is coming to his own expiration. Mo kí gbogbo alẹ́ nǹkan sí, mo kí ìyá mi, Grace Olúṣòótọ́ lẹ́ẹ̀kan sí. Mr. Perry, good morning. Thank you so much, my brother, Triple DRS. Báwo ní láàárọ̀ yìí? Mo kí gbogbo ọmọ Yorùbá pé no, mo mọ tó ń ṣe ń bẹ̀ yẹn. They're just doing their job anyway. So, but sometimes o gbọ́dọ̀ fojú sílẹ̀ fún wọn, wàá gbà sí fún wọn lẹ́sẹ̀kẹsẹ̀. Wọ́n ń ṣe ọlọ́pàá náà. They are just normal adequate security tó máa ń wà nínú store. Ọlọ́pàá gan rí mi kò ṣe nǹkan kan wá já wọn yẹn, so àwa ti kọjá ẹni tó máa intimidate. But sometimes o gbọ́dọ̀ fojú sílẹ̀ fún wọn. O bá fojú sílẹ̀ fún wọn, wọ́n máa gbà sí fún ẹ. We see, I don't know how the signal will hold, but ká ṣì wà on the line. I'm quite deep on the underground, but the network is still going, I guess. Good morning, Yawa Pastor Mo. Thank you so much. I gotta put on my